Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kékeré kọ́ ni bàbá ọmọ tó bímọ fi máa ń ju ọmọ. Bọ́lá Tinubu làwọn mọ̀ o, ní bàbá yóò bá èmi mọ̀ o, tó lẹ́yẹ bí ọ̀kìn yóò sì mọ̀ o, tó ráṣẹ Tinubu làwọn mọ̀ o, tó ń kálẹ̀ lójoojúmọ́ o, nínú yóò bá kò sí mọ́ o, olóṣèlú tí gbogbo ìlú mọ́ o, pẹ́ẹ́nù kan tún wá ò fẹ́ mọ́ o, àwọn tí ṣọwọ́ wọn ò lè mọ́ o, ṣé ní tẹ́ máa júwèé ta ò ní mọ́ o, màá sọ díẹ̀ kẹ́lẹ́ bá mọ̀ o, ọkọ̀ Olúrẹ̀mí làwọn mọ̀ o, ní bàbá yóò bàtà yé mọ́ o. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ̀ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Ẹni tọ́rọ̀ yóò bàjẹ́ lọ́kàn o, Bọ́lá Tinubu máa jẹ́ kan, àìmọye ẹni tí oró kan báwọn lè tún jẹ nǹkan kan, táṣíwájú lòun ló kan, Tinubu sọ ọ́ di nǹkan, àwọn tí Bọ́lá sọ di nǹkan, ẹ wò pínlẹ̀ lọ́kọ̀ọ̀kan, Tinubu èyí ọ̀kan ló jẹ́ fún Yorùbá kò nìkan o. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Transformer kan làkànbí, ayé tọ̀nà lára àkànbí, olóṣèlú tó ìdàbí Tinubu lèmi ò rí bí káṣá àǹfààní síbikíbi, ó kì í ṣẹgbẹ́ wọn àkànbí, tànìyàn lẹ́gbẹ̀ẹ́ àkànbí, Bọ́lá pẹ̀lú bàbá tóbi, má ti jọ ṣèlú wọn òyì bí ó kéré púpọ̀ sàkànbí, gbogbo ẹni tí ó ṣe sàkànbí, àbùkù ń bọ́ wá kàn wọ́n bí kò mọ bàbá pẹ̀lú ìyá tóbi. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Jàgà bá ń bá ọ̀gùn ìwọ ni, Yorùbá ń jàǹfààní, ẹni tọ́lá ń gbé dìde ni, tàbá wá rí ẹnikẹ́ni tó lábì kó ṣubú òun ni, kò ní gbérí bó ṣe kò ní ní orí tàbá lé ní ìta ò bá ní kí á padà lẹ́yìn ẹni wọ́n ẹnu tí kì í fi borí ìṣàní o, wọ́n ó padà wá fi gbolẹ̀ ni, kì í ṣaláfẹ́mi èmi ni, àwa ló sọ pé òun ni, ẹni tó ní kò má sí mọ́ ni, asọ̀nù tá ò ní rí mọ́ ni. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Èèyàn kan bí odidi ìlú kan, bí èsì rí ẹ̀mí ìlú kan, ìlú ọ̀hún ó jẹ́ nǹkan kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.